Is at his seat, we will rise to take the Nigerian national anthem and will proceed further with the rest of the program. Mr. President, sir, it is a pleasure to have you around.
You're welcome, sir.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ sì káàbọ̀ sórí ètò Ọmọ Oòduà tó ń dé sójú ìwòran yín o láti iléeṣẹ́ ìkànnì Wo TV. Òdú ni wá, àwa kì í ṣàìmọ̀ fọlọ́kọ. A tún ti dé o sórí ètò bá a ti ṣe máa ń dé tó. Ètò ọ̀hún ló wá balẹ̀ báyìí bí ọ̀wàrà òjò sójúde yín o. Àwa òmìnira bá ń wá pèrè fìdí àbẹ́ bá ń fìdí tí a pèrè mọ́lẹ̀ kájọ kan lágbá mi ètò tòní, nítorí pé ń dá mú afúnra wa lórí ètò lónìí ó gbọgbọ́n, kódà ó gbẹ̀ngbẹ́. Ẹ jẹ́ ń pè ní ó gbẹ̀ngbẹ́ nítorí pé kàyéfì ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ kàbìtì la máa ń pè ní kàyéfì ọ̀rọ̀. Tó ẹ bá wá pèrè fìdílé abẹ́ bá fìdí tí a pèrè mọ́lẹ̀ kákọ́ lágbá mi ètò tọ̀hún ká máa bá kinní ọ̀hún bọ̀ bá a ti ṣe máa ń ṣe tá a máa ń kìbọnú ara wọn lẹ́lẹ́yọ̀ ẹ̀yọ̀. Bó bá ti yégun ni o, ṣe mọ̀ pé ó ti yọrẹ́. Àwa tá a wà ń bí náà àbá tẹ̀lé wá bí torí pé bàbá débi iṣẹ́ ṣíṣe náà là á ṣe. Ó ti wá yá, ẹja jọ karabodò torí pé àní karabodò tán ká tó ṣe máa wá parọ́ pò tútù mú wá o. Ó ti yá, bó bá ti yá yín ẹja
Nigerians all are proud to serve our sovereign.
Serve our sovereign motherland.
Thank you very much, Mr. President, for bringing back this memory.
Welcome, sir.
Mr. President, Your Excellency Asiwaju Bola Ahmed Tinubu, the President of the Federal Republic of Nigeria, Honorable Ministers of the Federal Republic of Nigeria, distinguished ambassadors of various nations that are here, Mr. Governor, Mr. Babajide Olusola Sanwo-Olu, the Governor of Lagos and his amiable wife, Dr. Claudiana Ibijoke Sanwo-Olu, the Deputy Governor of Lagos, Dr. Kadri Obafemi Hamzat, and his very amiable wife, Excellency Mrs. Oluremi Kadri, National Chairman, All Progressives Congress, ably represented by the Chairman, APC Lagos, former members of the National Assembly, the Speaker of the Lagos State House of Assembly, the Chief Judge of Lagos, former Governor of Lagos, in person of Mr. Babatunde Raji Fashola, Your Royal Majesty Oba Ridwan Osuolale Aremu Akiolu Akiolu the First, the Oba of Lagos, the Secretary to the State Government, the Head of Service, the Chief of Staff, Chairman of Statutory Commissions, members of the Body of Permanent Secretaries here present, Chairman of Local Government and Local Council Development Areas, our royal fathers, the Obas of Epe, Ijani, and other Obas that are here, members of the Governor Advisory Council, the Iyaloja General and the market men and women, wonderful Lagosians, gentlemen of the press, ladies and gentlemen. I have here with me our Egbon, Mr. Kunle Odufuwa. My name is Olanrewaju Bajulaiye, and we want to welcome you all to the year 2025 Adamu Orisha play, being staged in honor of four of our very illustrious sons and daughter of Lagos. Ladies and gentlemen, before the arrival of Mr. President, we had various Eyo Igas coming in into the arena. And now we will have the next one because we don't want to keep Mr. President waiting. Mr. President, sir, we have the pleasure of introducing to you the next Eyo Iga. Eyo Iga. Please, can we have
Àrìgó, àrìgó.
Eyo Iga Ojora, Ojora Apasa.
Àpáṣà kẹ̀kẹ́ ń jù. Òyìnbó dúdú ní gànmú. Òfọmọfọkọ̀ tó ń ti wọ́n ẹ̀.
Ẹgbẹ̀rún àjẹ́. Ọmọ arómirá kẹrù wàsà. Ìwà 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 Ọ̀jọ̀ra. Ijó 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 ijó. Ọ̀jọ̀ra ìwà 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 ìwà.
What we see is culture being handed over to the younger generation. The Eyo Iga Ojora has so many young ones leading the pack.
Ọ̀jọ̀ra ìwà ìwà ìwà.
Please, let's move on. Ẹ jẹ́ ká tẹ̀síwájú o.
Ọ̀jọ̀ra ìwà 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 ìwà.
Èrò pọ̀ lẹ́yìn. Èrò pọ̀ lẹ́yìn o. Ẹ ṣé o. Ààrẹ ìlú Nàìjíríà ń kí gbogbo wa. Gómìnà ń kí wa o.
Kábíyèsí náà ń kí yín o.
Ẹ ṣé púpọ̀. You notice that the Eyo Iga Ojora has predominantly pink color, all shades of pink, baby pink, and pink. I'm sure this design was made by a woman.
Ọ̀jọ̀ra ìwà ìwà ìwà. Òrùn òrùn pégún o, Ọ̀jọ̀ra ìwà. Gómìnà ń bá yín jó, ẹ dúró kẹ́ bá gómìnà jó. Ìwà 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 ìwà.
Ẹ jẹ́ ká máa bọ̀ o, ẹ jẹ́ ká máa bọ̀ o, ẹ jẹ́ ká ṣe pápápá o.
Ẹ̀yẹ Ọ̀jọ̀ra ìwà. Ẹ̀yẹ Ọ̀jọ̀ra ìwà èrò ìpọ̀ lẹ́yìn o.
Ẹ má jẹ́ á dá president dúró àti gọ́vnà o.
Ó yá ó yá ìwà. Ẹ tá ṣàṣà tá ṣàṣà tá ṣàṣà. Ìwà.
A fẹ́ kí àwọn àgbà ẹ̀yọ̀ kankan kí wọ́n káwọn ẹ̀yọ̀ gà mọ́ bí o. Ẹ jẹ́ ká ṣe pápápá o.
Ọ̀gá mi.
Coming next after the Ẹ̀yọ̀ Ìgà Ọjọ́ra, we have Ẹ̀yọ̀ Ìgà Onísìwò. Ẹ̀yọ̀ Ìgà Onísìwò.
Onísìwò ti àbàgbọ́.
Ẹ̀yọ̀ Ìgà Onísìwò is next.
Onísìwò ti àbàgbọ́. Ìwà ìwà ìwà. Ẹ̀yọ́ onísìwò ìwà. Òrùn òrùn pégún o. Ìwà ìwà. Ẹ jó fún president, ẹ jó fún president. Ìwà ìwà kẹjọ fún president.
Ó yá o, ẹ bọ́ sí ẹ súnmọ́ wájú, ẹ súnmọ́ wájú.
Àrìgó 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 àrìgó. Ẹ jó fún president, ẹ jó fún president. Ijó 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 ijó.
Mr. President, this is the Ẹ̀yọ̀ Ìgà Onísìwò. They are cladded in a green and gold cap.
Onísìwò ìwà.
One feature that is common to all the Eyo Igas is that they are all clouded in Agbada.
Ẹ̀ta ṣàṣà, ẹ̀ta ṣàṣà. Ẹ fi jó kí president, ẹ fi jó kí president. Ẹ fi jó kí president. Ìwà, ìwà, ìwà. Ẹ jó fún president. Ìwà, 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 ìwà. Ògbóni, ògbóni, ògbóni. Ìwà, ìwà, ìwà. Òrùn òrùn ń pégún o. Ìwà. Ìwà, ìwà.
We have
Èrò pọ̀ lẹ́yìn o.
a very sizable number of the Eyo Iga Shogbon.
Òlele.
A very sizable number.
O. Aṣọ̀gbọ́n Olúndẹ̀gbò ẹ̀rín òpójó lójú ogun.
I'm sure this is because of the need to control.
Àtàṣàṣàrẹ́ bí ìjà.
Coming after the Eyo Iga Shogbon, we have the Eyo Iga Ogungbe Foba. Eyo Ogungbe Foba.
Àrìgó, àrìgó, àrìgó.
They have the predominantly red caps with a silver lining.
Ìjó, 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 ìjó. Ẹ jó fún bàbá, ẹ jó fún president. Àrìgó, àgbówó àrìgó yìí. Ẹ jọ ẹ loud speaker. Ẹ loud speaker yẹn. Àrìgó. Àrìgó. Ẹ jó fún president. Ọ màmá orí.
Ladies and gentlemen, we also welcome in our midst Governor Hope Uzodinma.
Báwo ni?
You're welcome, sir. He's a friend of the house and a friend of the family.
Ìwà, ìwà. Ó yá, yá, yá. Ẹ̀yin onífèrè, ó tó gẹ́. Kọ́mínì ẹ̀yọ Òṣòdì Tápà. Òbí ìjà ara lódò. Olúbísí ọmọ ẹranko yáyò. Ìwà, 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 ìwà. Àrìgó, àrìgó, àrìgó. Ìjó, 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 ìjó.
The next group is the Eyo Iga Oshodi Tapa. The cap is a mixture of blue and silver.
Ẹ jó, ẹ jó fún president. Ẹ kọjú kẹ́kí president, ẹ jó fún president. Ìwà, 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 ìwà. Ẹ máa jó lọ kẹ máa kí bàbá àti kábíyèsí àti president àti governor.
Following closely behind the Eyo Oshodi Tapa, we have Eyo Olokun.
Òṣòdì Tápà ìwà, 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 ìwà. Ẹ má fún fèrè yẹn o.
Interval, this revered tradition returns to Lagos in full splendor, standing as a powerful affirmation of our identity, our resilience, and unbroken connection to our history. Kabiyesi, on behalf of the government and the people of Lagos, I express our profound gratitude for this revival. Your leadership and the custodianship of our heritage have ensured that this sacred rite once again unites our people in shared memory, in reference, and in pride. Mr. President, this year's EYO Festival carries great significance. It collectively honors four eminent figures who had shaped not only the course of Lagos, but indeed Nigeria. The late Alhaja Abibatu Mogaji, a revered Iyaloja of Lagos and mother of our dear president, His Excellency President Bola Ahmed Tinubu, GCFR. The second honoree is the first civilian governor of Lagos State, late Alhaji Lateef Kayode Jakande, the action governor as we all know him. And next is also the late Sir Michael Otedola. And finally, the first military administrator of Lagos, the late Brigadier General Mobolaji Johnson. In particular, Mama Abibatu Mogaji remains an enduring symbol of strength and enterprise to every Lagos woman. As a market leader, as an activist, as a philanthropist, and a political pathfinder, she embodied what is known today as great courage, discipline, and service. These are all the attributes and virtues that she has passed on, and you will agree with me, with our revered leader and our son, Asiwaju Bola Ahmed Tinubu, our president. His activity as our president so far has demonstrated great compassion. It has demonstrated courage, has demonstrated resilience and passion for our great country, Nigeria. And so the Eyo tradition, which escorts great contribution to the ancestral realm, is not just a bound of intimacy, but it is worthy to celebrate. Today, through the long-awaited rite, we affirm that our legacies endure and that their wisdom continues to guide our collective journey. Lagos, the heartbeat of Nigeria, draws its soul from a moment as this. The EYO Festival is far more than pageantry. It is a living archive of our Yoruba heritage and a symbol of unity, a symbol of purity, and the communal strength of Lagos. Across generations, it has marked the transition of kings, leaders, and epoch. It returns after 8 years to reassess Lagos as a proud custodian of Nigeria's living culture, a city where tradition is not abounded but elevated. Beyond its cultural depth, the EYO Festival projects Lagos onto the global stage. Today, our streets become a theater of history, our talking drums, a universal language, and our white-clad Eyos, ambassadors of identity, very, very unique with Lagos. This festival therefore strengthens our tourism, it stimulates our economic activity, and it creates enduring opportunity and invites the world to come and experience the spirit of Lagos, the real spirit of Isale Eko. And to all our visitors across the country and beyond, you are indeed warmly welcome. Your presence affirms Lagos as Africa's cultural capital. Lagos is open, Lagos is vibrant and full of possibility. And so as we watch Eyo glides with solemn grace, let us this moment renew our commitment to preserving our heritage even as we advance boldly under our Teams Plus agenda. And so for us, progress is most meaningful when it is rooted in the memory, the culture, and our shared prosperity. Your Excellency, Mr. President, I'm indeed honored to be hosting you here today. Lagos is truly honored that you have graced us with your presence and time and history.
Will certainly not forget you, sir. Kábíyèsí, Bàbá mi Olówó Èkó, thank you once again for blazing the trail. Distinguished guests, colleagues, friends, families, both near and wide, thank you for being part of history. Thank you for being part of truly what is Lagos, because it's only in Lagos you can see this. Mo yọ̀ fún ẹ, mo yọ̀ fúnra mi. God bless you. God bless Lagos. God bless the Federal Republic of Nigeria. Thank you very much, and please enjoy the rest of the show.
Agogoro ẹ̀yọ̀.
Thank you very much.
Coming is Ẹ̀yọ̀ Ọjọ́.
Governor Babajide Sanwo-Olu just gave his keynote address where he said that the Regal Eyo performance is the highest traditional honor and recognition bestowed on illustrious sons and daughters of Lagos, as well as outstanding individuals who have contributed immensely to the growth of Lagos and in commemoration of historical milestones.
That is our own Mr. Sellable, is the governor, Mr. Babajide Olusola Sanwo-Olu, the governor of Lagos. Distinguished ladies and gentlemen, coming into the arena now, we have the Eyo Ojo. And as you can see, I'm sure this is the youngest Eyo we have seen today.
Beyond this, the governor said Eyo Festival is a colorful celebration that reflects the
But don't forget
Ìwá, ìwá,
lifestyle,
that the young,
ìwá, ìwá, ẹ máa bọ̀ bẹ́ẹ̀, ẹ máa bọ̀ bẹ́ẹ̀.
creativity, and productiveness, which are the core of Lagos' collective character.
don't forget that the young shall grow.
In fact, the festival is a delightful spectacle and art in motion.
I'm sure this Eyo cannot be more than
He then greeted that Mo yọ̀ fún ẹ, mo yọ̀ fúnra mi. That means I rejoice with you, I rejoice with myself. Now, Eyo Festival, this celebration goes beyond celebration, but it is a sacred rite of Lagos people, the real tradition, and it can only be done by Lagos indigenes.
Ẹ pa trumpet yẹn, ẹ pa trumpet yẹn. Mo ní kẹ́ pa trumpet yẹn. Gbẹ̀dú tú náà.
Of course, spectators from around the world are here to witness the much talked about Eyo Festival in Lagos.
Ó yá, ìwá, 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 ìwá.
It is not an annual affair, it is not a yearly affair. There must be a reason for Eyo
Mr. President, you can see that this young man is learning and is learning very fast.
to be staged in Lagos. And so any government will be very happy to host this festival, prestigious festival that Lagos really hold in high esteem.
Aha. He's even doing it better than the older ones. And that's what we preach in Lagos.
Now, Eyo stands out distinctively as an epitome of Lagos cultural identity. History puts the date on which the Adamu Orisha was first performed on Lagos Island.
Jó fún bàbá, jó fún president,
Showcases the tradition of Lagos indigenes.
Traditional aspect. Once you get out of this arena, you can play your
As you've seen them, they all came
Ìwá.
trumpets.
out with horns, pageantry, and regal splendor.
Ó yá, ìwá, ìwá, ìwá.
Erin kì í fọkọ́mọ ẹ̀fọ́.
Adamu Orisha play, popularly known as Eyo Festival, is the highest traditional and cultural performance exclusive to Lagosians.
Ẹ máa lọ, ẹ máa lọ bẹ́ẹ̀. The Eyo Ojo is led by Chief Ojo himself.
And of course, we've seen thousands of spectators and cultural lovers from around the world here at this venue, Tafawa Balewa, to witness the Eyo Festival.
I'm sure one thing that will strike each and one of us is the green, white, green, which is the color of the flag of Nigeria.
This festival, as I said, is more than a performance. It is a bridge between modern Lagos and its ancestral spirit root.
Ẹ jó fún bàbá, ẹ jó fún president. Dúró. Ẹ máa jó kẹ́ máa lọ. Àjórìn, àjórìn, àjórìn.